Wòós Siriki, Siriki, Siriki. Ìyànà bá mú iṣẹ́ láti ìsàlẹ̀ káwọn ayé mọ̀ pé tá ń bí. Zebra line lọ́mọ yẹn má lọ cross ẹ̀ kó má lọ lù. Wọ́n bẹ́ fọ́ lábàtà, wọ́n ya ké sí ọmọ pọ́bọ. Intro tó yẹ kẹ́ ṣe ló ní ṣókí. Ọlọ́dàbí pé yahoo ló máa ń ṣe. Ọmọ Ibo tó wá pé ṣe. Vanessa, Vanessa, wọ́n ló lóṣó ní ẹ Vanessa. Yes, tonight is young, but if you know you a diva, follow me to the ginger. Ìlọrin olóṣó apájọ. God bless you, God bless you. First of all, I appreciate Mr. Adebayo.
Don't appreciate anybody, just sing. Time, time, time.
His Excellency.
Time.
Abdul Fattah Ahmed. God bless you, sir. Tó bá fẹ́ lówó láyé láyé, nawọ́ ẹ̀ sókè, everybody. Tó bá fẹ́ lówó láyé láyé, nawọ́ ẹ̀ sókè. Now let's go together. Láyé o, ee láyé o, títí láyé láyé o, èmi fẹ́ lówó láyé o. One more time. Láyé o, ee láyé o, títí láyé láyé o, èmi fẹ́ lọ́lá láyé o. Ìlọrin ìṣẹ́jọ́ ló wájú. God bless you. Ṣókí lọ́bẹ̀ ọdún. Ó ṣe A, B, C, D, E. Ìbílẹ̀ kí ló ṣẹlẹ̀ bàbá? Ìlọrin wọ́n gbọ́, let's go wá. Ó ṣe ẹ má jíjó, yébò ẹ má jíjó, ẹ má lọ́bi sí. Yébò ẹ má jíjó, Ìlọrin ẹ má jíjó, wọ́bí ẹ má jíjó, ẹ má lọ́bi sí. Ẹ jíjó, ó yá fílẹ̀ ẹ má jíjó, ó yá ẹ má lọ́bi sí. Ó sí ó ṣe ó yá jíjó, Ìlọrin yẹ́yẹ́. Listen, ẹni wájú lẹ́rù bà, mami kí lẹ́pọ̀ yìí tàbẹ́ bẹ́ẹ̀ mi kúkú bà, ṣara sísọ ní wéke, ọmọ orílẹ̀ níbi ẹ pé mi ló sùn bà, dáàdi mi ò kẹ̀rẹ̀ sílé, kí ló ṣàtò lẹ́fẹ̀ẹ́rù lẹ́sìn yàwó ló bà, jàmá lọ lé yàwó bí, síbi kí ọba ló wà bí. Wọ́n sàkàbà mi mú ṣẹ́ láti sàlẹ̀ káwọn ayé má kó tà ń bí. Ọ̀gá ọlọ́pàá ìfowólẹ̀, wọ́n ti meet me.
Wọ́n bẹ́ fọ́ lábàtà.
Wọ́n yá ké sí ọmọ pábọ́ láago, yáyá ní building, ìtòtò yẹ ká ṣe lórí ṣókí. God bless you. Ẹ wá jíjó, all the DJ, next one. Jẹ́ ká lọ. Sílẹ̀, yé bá ra bá. Are you ready now?
Síríkì pẹ̀lú Wizzy.
Síríkì pẹ̀lú Wizzy, Ìlọrin kí ló ṣẹlẹ̀ bàbá? Shout out to Big Boss, Fẹ́mi Adébáyọ̀, God bless you. Báyìí jọ, oya let's go. Oya ṣètò wájú. Ìlọrin, oya everybody. Oya ìbàdí lórí. Yé bá ra bá. Ṣokòwò dání. Gbogbo òrògbò. Oya ṣokòwò máa wọlé. Yé bá ra bá. Ó rí ìdíje. Oṣù obi. Oṣù obi. Oṣù obi. Oṣù obi. Oṣù obi. Ìlọrin wo bí? Bílẹ̀ mami. Oya oníkọ́ mi bí Ronaldo. Àwọn ẹlẹ́ṣẹ̀ tiwa.
Ẹ jẹ́ kó máa bọ̀.
Ronaldo. Wálé bébí mo bí.
Ẹ jẹ́ kó máa bọ̀.
Timeless kálọ̀ sáyé Monaco. Yẹ́yẹ́ okùnrin mọ̀kọ́tọ̀ sí Máyà. Tẹ́tọ́ làwọn lórí kọ́ dúró káwọn sùn kọ́lá kọ́lọ́ ṣe ìṣẹ̀lẹ̀ bọ̀bọ̀. Àbẹ́ tó ní òfìlì your body, your body move my face. Ọ̀bọ̀ promise shall be when body need somebody. Oya àti sọ̀sẹ̀. Aya mi wéré má fún mi gbé túmọ̀. Jẹ́ kí lànà síbẹ̀ pẹ̀lú kùmọ̀ tó bá fi kó bá fọwọ́ sí. Ṣé láàyè oṣù òbí? On to the next one, DJ. On to the next one. On to the next one. On to the next one.
Thank you. Ẹ jẹ́ ó máa jó padà bọ̀ sórí podium.